Síkírù Fàgbóyò kẹ́rí ló bá yín ìyá ẹ̀ lọ́rùn pa nìjẹ̀bù. Àfúrásì ọ̀daràn kan tí wọ́n ní fìkanrànkan ẹ̀dá ni tó bá dọ̀rọ̀ igbó mímu àtàwọn egbòogi olóró mí-ín, Síkírù Samson, ẹni ọdún 32, ni wọ́n ti fẹ̀sùn kàn pé níṣe ló fagbóyó kẹ́rí láàárọ̀ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù keje tá a wà yìí nílùú Ìjẹ̀bú-Òde. Níṣẹ́ ló sì ki màmá tó bí i mọ́lẹ̀ lójijì, ló bá yín ìyá àgbàlagbà tí wọ́n ní wòlíì àti arinná ní ọ̀hún lọ́rùn pa títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Agbègbè Ìtànrin nílùú Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Àwọn aládùúgbò tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ké gbàjarè sí ẹgbẹ́ Ìjẹ̀bú-Rẹwà Organisation pé kí wọ́n tètè máa bọ̀ o, kí wọ́n sì mú àwọn agbófinró lẹ́yìn torí géńdé kan ti pa ìyá ẹ̀ láfẹ̀mọ́júmọ́ ọjọ́ Àìkú ọ̀hún. Aláròye gbọ́ pé màmá àgbàlagbà tí wọ́n pè ní wòlíì yìí ló ń gbé ilé rẹ̀ ọ̀hún pẹ̀lú àbúrò afurasí ọ̀daràn yìí sì ni wọ́n ti jọ ń gbé fúngbà pípẹ́. Àmọ́ àbúrò Síkírù máa ń lọ síbi iṣẹ́, ìgbà míì láàárọ̀, ó sì lè jẹ́ alẹ́. Wọn ló ti pẹ́ gidi tí Samson ti kúrò nílé láti bí ọdún 5 sẹ́yìn tí kò sì fọjọ́ kan ṣàbẹ̀wò sílé náà, kò sì sẹ́ni tó mọbi tó wà. Àfi bó ṣe wọ̀lú gan bóró ní bíi oṣù kan sẹ́yìn tó lóun tún dé padà, òun wá ṣọdún iléyà tó kọjá yìí nílùú òun. Àtìgbà tó sì ti padà dé náà làwọn èèyàn ti mọ̀ pé sìgá mímu àti ìlòkulò egbòogi olóró rẹ̀ ti tún légbà kan sí i, torí ó ti ń fa kinní ọ̀hún tẹ́lẹ̀ kó tó kúrò nílé lọ́jọ́sí. Wọ́n tiẹ̀ ní màmá tó dolóògbé yìí ti fìgbà kan lọ́ọ́ fẹjọ́ ọmọ rẹ̀ ọ̀hún sun àwọn agbófinró pé èéfín igbó mímu rẹ̀ kò jẹ́ káwọn gbádùn nílé, kí wọ́n bá òun kìlọ̀ fún un tàbí kí wọ́n mú un lọ. Lálẹ́ ọjọ́ Sátidé tó ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí, ibi iṣẹ́ alẹ́ ni àbúrò Samson lọ, ó sì dágbére fún màmá wọn àtẹ̀gbọ́n rẹ̀ póun ń lọ síbi iṣẹ́. Ohun táláròyé gbọ́ ni pé Samson yìí ló pe àwọn aládùúgbò pé kí wọ́n wáá wo màmá òun, òun ò mọ bó ṣe ń ṣe wọ́n o. Ó ní níṣe ni màmá náà ṣàdédé bẹ̀rẹ̀ sí pòfóló bí ẹni tí nǹkan rọ́ lù. Àmọ́ nígbà táwọn aládùúgbò náà máa débẹ̀ láàárọ̀ ọjọ́ Àìkú ọ̀hún, wọ́n rí àmì tó fi hàn pé ẹnìkan ló ṣe màmá arúgbó náà níkà. Wọ́n rí ipa ọwọ́ èèyàn lọ́rùn, ẹsẹ̀ àti imú rẹ̀. Wọ́n tún rí i pé onítọ̀hún rọ́ màmá náà lọ́wọ́ sẹ́yìn, ẹsẹ̀ màmá náà sì ti dá. Èyí ló jẹ́ kí wọ́n fura sí Samson torí àwọn méjèèjì náà ni wọ́n jọ sunlé mọ́jú. Nígbà tí wọ́n sì ṣàyẹ̀wò afurasí yìí dáadáa, wọ́n rí ipa ẹ̀jẹ̀ lábẹ́ èékánná rẹ̀ àti lára aṣọ rẹ̀. Ń ní wọ́n bá mú un pé ó gbọ́dọ̀ ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́. Ìwádìí fi hàn pé egbòogi olóró tọkùnrin yìí fà láti alẹ́ mọ́jú ọjọ́ tó yín màmá rẹ̀ lọ́rùn ọ̀hún ti mú kí ojú rẹ̀ ránkó gidi. Wọ́n níṣe ló bẹ̀rẹ̀ sí í ṣe bí ayírí. Èyí ló mú kí wọ́n dè é lókùn mọ́ òpó iná kan tó wà nítòsí ibẹ̀ kó tóó di pé àwọn aláṣẹ Ìjẹ̀bú-Rẹwà Organisation wàá gbé e lọ láti fà á lé àwọn agbófinró lọ́wọ́. Ní báyìí, wọ́n ti fa afurasí náà lé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́. Ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ikú ìyá rẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé òkú òjíṣẹ́ Olúwa yìí lọ sí mọ́ṣúárì lọ́sibítù ìjọba tó wà nílùú Ìjẹ̀bú-Òde. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.